Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Can't we continue on that trajectory? Everybody should be saying the same thing.
The same thing.
Your hatred for one another lórí because of waiting. Ẹgbẹ́ yín wà lórí TikTok, some people dey make 20 million, 30 million per day. Ẹ wá mú gbogbo justice yẹn, God bless you, sir. Ẹ turn ẹ upside down. Ẹ gbókè, ẹ gbé wá sálẹ̀, gbé sálẹ̀, gbé wá sókè. Wetin no concern people, ẹ wá ń gbé jáde. Adult méjì abára wọn ṣeré ní kọ̀kọ̀, ẹ máa gbé fáwọn níta. Na that one one shop. Ìyẹn ló fẹ́ fún Mohbad ní justice ni. Kí ló kà wá pẹ̀lú gbogbo wọn yẹn?
Ẹ bá pa tap.
People should sit down, talk in cohesion. What is the way forward? Kí la fẹ́ ṣe?
Kí la fẹ́ ṣe?
It's never too late to mend. And if it is too late,
Kóníkálukú máa lọ́lé ẹ̀.
we better start reminiscing on which way forward, because ìyà máa jẹ àwọn kan. Ìyà ó máa jẹ àwọn kan. Directly or indirectly, all of you that have hand in destroying that movement, ìyà burúkú máa jẹ yín. Ẹ lè jẹ́ lọ gbé. Ah, you think pé ọmọ yẹn wà nínú, ó wà nínú yìnyín, ó wà nínú mọ́ṣúárì níbi tó wà. You are happy. Ẹ ń gbowó, ẹ ń gbowó, ẹ ń ṣe làwùlà bó ṣe wù yín. You people are happy. Àbí? Even I had someone say, ẹ tó bá tiẹ̀ lọ́gán fún mi 5 years, 10 years, it's okay. So you want the thing to continue for like 5, 10 years. Kọ́ máa ṣe lọ bẹ́ẹ̀ lójoojúmọ́. Kọ́ máa ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́.
Ọlọ́run ní jẹ́ máa Ọlọ́run jẹ́ máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ bá wọn ṣe irú ẹ̀. Ọlọ́run jẹ́ ń ṣe case jọ Mohbad.
Hey, God, oh, God, oh, God, oh, God, oh.
Ọlọ́run ní jẹ́ ń ṣe case Mohbad di 3 years gan. Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́ kí n rí, Ọlọ́run ní jẹ́ ká ṣe justice for Mohbad di 3 years. Ọlọ́run ní jẹ́ ká ṣe justice for Mohbad di 3 years gan, not to talk of 10 years. Olórí burúkú wo ló sọ pé kàn ṣe fún 10 years? God forbid. Ọlọ́run ní jẹ́. Taka òṣì dànù, taka òṣì dànù, ẹ taka òṣì dànù.
Before me, I used to think that pé that God that we all serve, it does not really matter which God you serve. Ọlọ́run tí gbogbo wa ń serve yẹn, ipò máa ń pẹ́ kó tó dájọ́. See, when it is time, you can do whatever you want to do to even Ìlérí Olúwa. Tí ọmọ yẹn tó bá tó time tó bá fẹ́ jà, tó bá tó time tí ọmọ yẹn bá gbéra tán tó bá fẹ́ jà, ọ̀, lójú yín, una think say ẹ kò lágbára mọ́, wọ́n ti fẹ́ lọ, wọ́n ti ṣe kinní kan, kò sí nǹkan kan mọ́, ó ti kú, ó ti ọ̀.
God protection.
When it's time, una go see shege.
Best caller yín, olórí burúkú best caller yín, ọ̀rọ̀ gidi ni ọmọ tí ò tó best caller yín, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló ṣe é rí pé lónú best caller yín kò sọ́gbọ́n lórí best caller yín mọ́. Òun náà lẹ máa pè sínú fracas, òun ló máa ṣe analysis fracas. The same person náà ló máa ṣe analysis justice for Mohbad. Gbogbo èèyàn ló mọ̀ lójú títí ẹ̀, gbogbo èèyàn ló mọ̀ ẹni tí ò tó lọ́jọ́ orí. Ẹ wọ̀ lóra alálùbáríkà tó jáde lẹ́nu ẹ̀ bẹ́ẹ̀. Best caller yín ọ̀bẹ kò ní ọ̀rọ̀ ọlọ́pọlọ kan àfi kó máa sọ̀rọ̀ fracas. Tó bá tẹ bá pè sórí justice náà, ọ̀rọ̀ fracas náà ní best caller yín sọ. Orí ẹ̀ dàrú, orí best caller yín, Ishaq àbí kílẹ̀ ń pè, orí ẹ̀ dàrú. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni ọmọ tí ò tó lọ́jọ́ orí yìí. Òun best caller tó ti di useless caller, best caller tó ti di stupid caller, idiot caller. Ó yí dé, kò wá òun náà wá tiẹ̀ tí wá sọ̀rọ̀ ẹ̀ di igbá àkólẹ̀, kò wá sí platform tí ó lè gùn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ńgbà tí Bukky Jesse sì ń wá ta ló sì níyì lọ́dọ̀ Bukky Jesse. Ó ti wá di tajá tẹran, ó ti di tajá tẹran, kò sórí platform tí ó lè gùn. Ó wá lọ́sàn-án lóru, ẹ máa bá ń bẹ̀ ni, lálẹ́ ẹ máa bá ń bẹ̀. Ó wá dàbí ó useless, ó wá dàbí ẹni tó useless, ó díndín àgbàlagbà tó máa ṣe láńgbáláńgbá láàrin àwọn obìnrin, máa wo orí platform káàkiri, máa tọwọ́ borí platform káàkiri. Àwọn olórí burúkú aláyé bàjẹ́. Ọmọ tí ò tó lọ́jọ́ orí ló sọ̀rọ̀ ọlọ́pọlọ yìí látún tọrọ ẹ̀yẹ̀ wò yìí, látún gbọ́rọ̀ ẹ̀yẹ̀ wò yìí. Àwọn aláyé bàjẹ́, ó wà nù fake profile, wọ́n á ṣiṣẹ́ bí wọ́n á sá sínú òkùnkùn, wọ́n á máa ṣiṣẹ́, wọ́n á sá sí abẹ́ káwé, wọ́n á fi nǹkan bojú, wọ́n á máa ṣiṣẹ́ bí. Àwọn olórí burúkú aláyé bàjẹ́. Ó pèrè ní best caller. Ayé ò ní dáa nítorí o ò mọ̀ mí rí. Wàá dẹ̀ máa ṣe analysis lórí mi bẹ́ẹ̀ pò tí interview mi rí.
Bẹ́ẹ̀ pé o ti bá mi sọ̀rọ̀ rí, olórí burúkú aláyé bàjẹ́. Àwọn aláyé polúkúrú muṣu.
Una go see shege. Ọmọ ẹ̀mí ni. Ẹni tó bá jọmọ ẹ̀mí ló máa understand. Ọmọ ẹ̀mí ni. Ó ń fún yín lákòókò ìrònúpìwàdà ni. Ó ń fún yín ní àkókò ìrònúpìwàdà. Ọmọ ẹ̀mí ni. Tẹ́ ẹ̀ bá ronú kẹ́ ẹ pìwàdà, tẹ́ ẹ̀ bá ronú kẹ́ ẹ change, all you people underneath tẹ́ ẹ̀ ń destroy justice for Mohbad yẹn, tẹ́ fi ń cash out, tẹ́ ẹ̀ ń ṣe làwùlà bó ṣe wù yín.
Ẹ wọ́n ń bá yín bàbá Bàbá ọmọ gan fọmọ ẹ̀ cash out.
It remains small. The judgment is coming very soon.
Bàbá ọmọ gan fúnra rẹ̀, òun gan fọmọ ẹ̀ cash out because òun ló wà níbí báyìí. Máa gbé hàn. Bàbá ń wá bó ṣe ẹ Gùrẹ́sì, ó ń wọnú, ó lọ inú inbox àwọn fans mi kan. Gùrẹ́sì lọ sínú inbox, ó wà níbí báyìí. Gùrẹ́sì lọ sínú inbox, ó lọ ń béèrè ipe báwo ni bàbá Mohbad ṣe fẹ́ monetize YouTube wọn. Ó lọ ń béèrè pé bàbá Mohbad, báwo ló fẹ́ monetize Facebook ẹ̀. Ó lọ ń béèrè pé báwo ni bàbá Mohbad ṣe fẹ́ monetize YouTube. Ó lọ ń béèrè pé báwo ni bàbá Mohbad. Mò ń bọ̀, máa wá síta. Ẹ jẹ́ n play lè tán, máa wá síta. Ó lọ ń béèrè pé báwo ni bàbá Mohbad ló ṣe fẹ́ monetize YouTube, báwo ni wọ́n ṣe fẹ́ monetize Facebook. Òun lẹ́ ń bá kiri adẹ̀ náà wá justice. Ṣé bàbá ọmọ gan fúnra rẹ̀ ò tí ì máa fi cash out nìyẹn? Nígbà tó rí pé time máa tó lọ, ó fẹ́ sáré lò ó pápápá kó monetize page ẹ̀, kó monetize, kó sáré cash out. Ó mọ̀ pé ó máa tán bá ti sin ọmọ, gbogbo ẹ̀ máa die down ni. Òun náà wá ń wá bóyá fẹ́ monetize YouTube, ó fẹ́ monetize Facebook lórí ọ̀rọ̀ yìí náà. Ẹ̀ẹ́ mo ń bọ̀, ẹ jẹ́ play lè tán. Màá fi mẹ́ màá fi mẹ́ ṣáàtì yẹn hàn yín.
Ẹ wo, ẹ jẹ́ ẹ mú mi lórí. Ẹ wo àwọn tí ò mọ̀ yín, àwọn tó mọ̀ yín, wọ́n bá yín kẹ́.
Ara ẹ̀ tún nìyẹn o. Nígbà tẹ́ tún máa béèrè solution, ọ̀dọ̀ fans mi lẹ tún lọ o. Ìkọ́nú àwọn tó ń follow mi lẹ tún lọ wọnú inbox wọn, lẹ tún lọ ń bá wípé ẹ fẹ́ mọ bó ṣe ń monetize YouTube, ẹ fẹ́ mọ. Òun tún nìyẹn o. Jẹ́jẹ́ mo jókòó, mi ò wọnú inbox yẹn rí. Gòrẹ́sì ló tún wọnú inbox ìkọ́nú àwọn fans ń bì báyìí, ló sọ wípé òun fẹ́ wá bọ́, òun fẹ́ bá bàbá Mohbad monetize YouTube, ó fẹ́ bá bàbá Mohbad monetize Facebook wọn. Òun ló tún wọnú inbox o. Ẹ̀hẹ́. Ẹ tún ti rí o. Objection number two. Bó ṣe ń bẹ̀rẹ̀ rè o, bó ṣe máa ń dìjà, bó ṣe ń dìjà náà rè o, bó ṣe ń dìjà. Ẹ̀yin lẹ kọ́kọ́ wá mi wá, èmi kọ́ mo wà yín lọ o. Bó ṣe ń dìjà náà rè o, bó ṣe ń dìjà náà rè o, bó ṣe ń dìjà, bó ṣe ń dìjà náà rè o, bó ṣe máa ń dìjà. Ẹ̀yin lẹ kọ́kọ́ wá mi wá, èmi kọ́ mo wà yín wá o. Bó ṣe máa ń dìjà náà rè o. Ẹ tún ti rí o, objection number two o.
When the time is here, àwọn tí ò mọ̀ yín rí ni o. Wọ́n á ní, "Ah, kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣe é gan?" Wọ́n bá yín kérora gbà ẹ̀, but that time ẹ̀pá lè má gbòòrò mọ́ o. So there is still time fún yín nísìnyí kẹ́ ẹ ronú, kẹ́ ẹ pìwàdà, kẹ́ ẹ change.
Má nìkan change o.
Ẹ lọ ronú, kẹ́ ẹ pìwàdà, kẹ́ ẹ change. Ẹ yíwà yín padà. Ẹ má sọ pé, "Okay, we've gotten to the end." Good evening, Victor. We've gotten to the end of the justice. Ìlérí orí wọ́n máa rí justice bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́.
Àmín o.
Láìsí yín, láìsí gbogbo wa tá wà ń bí, ọmọ yẹn á rí justice.
Àmín o.
Gbogbo yín tẹ́ ń ṣe fúlẹ̀lẹ̀ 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 fúlẹ̀lẹ̀, láìsí yín, Ìlérí Olúwa á rí justice. Láìsí anybody, any one of you, àgbàdo oríṣiríṣi justice ló wà. That is what I normally analyse on this my platform before. There are different kinds of justice. We have a silent justice tó jẹ́ pé all these people tó wà involved, tó bá yá, ẹ̀kọ́ máa gbọ́, ẹ̀kọ́ máa gbọ́ ni kí ló ṣẹlẹ̀, ẹ̀kọ́ máa gbọ́ ni kí ló ṣẹlẹ̀. Àwọn fúnra wọn náà máa wá máa confess.
Ẹ máa bọ̀ lókè.
And there is one that the government will give us. They won't give us in full. Dàgbọ́ yẹn sọ fún ẹ. There is one the government will give us, but they won't give us in full.
In full.
But they will hand over the culprits to the public. If there are external forces, they won't disclose that. It happens everywhere in the world. And there is one that it will be an open justice that everybody will see. Kò ní sí hidden camera, kò ní sí nǹkan kan, gbogbo wa la máa fojú rí báyìí.
So there are so many different kinds of justice, and there are some justice wàá ti gbàgbé, wàá ti gbàgbé. Una go come dey enjoy life. God in his infinity mercy will now begin to strike.
Kedu.
God
Kedu.
will now begin to strike. Ìgbà yẹn lẹ́ máa ṣẹlẹ̀ sí mẹ́.
Kedu.
Kọ́dí ọ dị mma.
Ah, mo ṣá mo Ọlọ́run yọ ẹ́, Ọlọ́run yọ ẹ́, ah ah, Ọlọ́run máa yọ ẹ́ o.
Mo ti mọ̀ náà. Ẹ káàsán sà.
Ọlọ́run yọ ẹ́ tó dá mi lóhùn. Ah, ní ìbá gbé ẹ sáré láàárọ̀ yìí o, bàbá wo wà ló Báwo ni?
Ẹ káàsán sà. Yes sà. Dáadáa ni sà.
Mo fẹ́ ní ó yẹ kó ti máa gbọ́ yíbò, ó yẹ kó ti máa gbọ́ yíbò.
Mo ti ń gbọ́ díẹ̀ díẹ̀ sà. Ndewo sà. Mo ti ń gbọ́ díẹ̀ díẹ̀.
All right.
Wà ló ń jẹ àjẹsùn. So if you are one of them, see this call, this call tonight is a call for change.
Ṣé ẹ miss mi lánàá? Ṣé ẹ miss mi lánàá? Ta ló miss mi lánàá nu yín? Ta ló miss mi lánàá?
If you hear am,
Ni ṣé ibo níyàwó onílé ni?
If you listen to the words,
Ẹ no. Ó lọ lẹ̀ yìí, ó mọ̀ pé lẹ̀ yíbò ló wà láti jẹ tàbí jẹrìn.
Bẹ́ẹ̀ ni, mo wà lábíà State báyìí. Bẹ́ẹ̀ ni sà.
Ilẹ̀ yíbò ló wà. Ẹ ta ló ń pè láti sinẹ́?
No change, fine. Nobody dey beg you o.
Confession TV I trust you, I trust you.
Nobody dey beg you o. I don't know your papa, I don't know your mama. I don't send your papa, I don't send your mama.
Iṣẹ́ ni jàre, iṣẹ́ ni.
I don't dey beg any one of you o. If you like, you change.
Ẹ má bínú.
If you like, you no change.
Ẹ má bínú.
But say you dey the justice, eh, your hand dey clean. You do it with all your mind. See, your reward, your reward, ah, your reward, eh, your reward, eh, it will be too big. It will be too cumbersome. Your reward.
Cumbersome.
But say you dey the justice, say you dey the justice, all your aim na to dey pack money, na to dey deceive people, na to see, ah, ta ni ẹ?
Ẹ̀mí J.
Na to dey see people kó máa deceive wọn, because you say them that they are very gullible. Whatever you dish out to them, they will just take it. If that is what you want to be doing and you are not ready to change, judgment day is very, very near.
Is coming.
Judgment day is close by. All right, let's have people, ẹ jẹ́ ká let's have some discussion. So all
That is that about that. Ṣé ọ̀rọ̀ yìí, ọmọ yìí ó sọ̀rọ̀ tó lọ́pọlọ? Ẹ̀yin comment section, ṣé ọmọ arákùnrin yìí sọ̀rọ̀ tó lọ́pọlọ àbí kò sọ̀rọ̀ tó lọ́pọlọ? Kẹ́ wá fi compare with best caller wọn, olórí burúkú best caller wọn tí ò mọ̀ mí rí, tó ń wá tó ń sọ̀rọ̀ mi káàkiri, tá a ṣe analysis, tó máa ṣe analysis lórí mi, olórí burúkú tí ò bí, tí ò mọ èrò ọkàn mi, tó dẹ̀ ń bá mi ro èrò ọkàn mi síta, láti máa ṣe gbá, láti máa ṣàwo, láti máa ṣe gbá, láti máa ṣàwo. Olórí burúkú best caller wọn, ǹjẹ́ best caller wọn lẹ̀ báyìí ń sìn, kò síbi tẹ́ ẹ̀ ti lè rí. Ibi tó ti ń ṣe fracas o, ẹ̀ rí ń bẹ̀. Ibi tó ti ń ṣe educative show, ẹ̀ rí ń bẹ̀. Ibi tó ti ń ṣe wèrè show, ibẹ̀ lẹ ti máa bá a lost. Kò wá mọ time, kò sí time tẹ́ ẹ̀ ti lè rí. Bó jẹ́ aago 2 òru, ẹ̀ bá ń bẹ̀. Bó jẹ́ aago 2 ọ̀sán, ẹ̀ bá ń bẹ̀, tó máa máa ṣorí burúkú káàkiri orí platform. Bàbá èèyàn kan dẹ̀ nìyẹn bẹ́ẹ̀ yẹn o. Bàbá èèyàn kan nìyẹn bẹ́ẹ̀ yẹn o. Ẹ máa gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ títí tiẹ̀. Ẹ já wá ọ̀rọ̀ títí tiẹ̀ nínú àwọn aláti analysis títí wọn. Ó dà kan send kan sí mi. Mi ì fẹ́ máa play wọn torí mi ì fẹ́ máa àwọn tí ò bá ní ojú, mi ò bá ẹni tí ò lójú jà. Ìtòrí ẹ̀ mi ṣe tẹ̀sán mọ́ ọ̀rọ̀ àfìgbà mo ṣe rójú ẹ̀ sìn, mo ṣe lè bàjà.
Common sense.
Oh, ẹ ti padà rojú ẹ̀ sà. Ojú ẹ̀ ti wà ń tà.
Ojú ẹ̀ ti wà ń ta nà lójú akígbe márùn ló sọ.
That's good.
Ojú ẹ̀ ti wà.
Ẹ káàsán.
Ẹ káàsán jàre, ṣẹ́ wa.
Ẹ kú ètò mọ́ wa, ẹ pẹ̀lẹ́ kújọ́ mẹ́ta. Kí ló ṣe àárín lánàá? Ṣe wà òkè? Ṣé everything wà right?
Iṣẹ́ ni iṣẹ́. Mo ti sọ fún yín pé mo ti bẹ̀rẹ̀ iṣẹ́, mo ti lose iṣẹ́ kan lórí justice for Mohbad. Mi ì dẹ̀ tún fẹ́ lose eléyìí.
Mo understand. Mo understand. Even though gan tó tẹ́ ẹ bá wò dáadáa náà, pẹ̀lú gbogbo ẹ̀ náà ṣe lọ́nà ẹ̀ gbọ́dọ̀ tún máa sọ pé ń jáde lẹ́rìí yẹn.
Ẹ gbà tí ò sọ update náà, káyàn kàn bọ́ ta káwá bèbú.
Kò tiẹ̀ wọ́ tiẹ̀ àwọn fúnra wọn gan náà tó ń sọ̀rọ̀ lọ́hùn gan náà, kí láwọn gan náà kí náà gbé ṣe. Ẹ wá wo jàre bọ̀dọ̀ àti as long as iṣẹ́ tí ẹ̀ ti ń fèsì iṣẹ́, kò ń ṣe justice for Mohbad ló ń fún yín lóúnjẹ náà. Tó bá lè ṣe máa ń bá àbádọ́ iṣẹ́ tiẹ̀ tá máa fèsì justice for Mohbad every time. Ẹ wò ó, máa ṣiṣẹ́ yín lọ jàre.
Ẹ ṣé jà.
Ọ̀rọ̀ ẹni tẹ́ ẹ̀ ń sọ ṣe rí bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn, because èmi ò ní pè ní bàbá mi yẹn, ní pè lẹ́gbọ̀n mi yẹn, ní pè ní kinní bọ̀bọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn. Now, nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, tó máa ń lọ sọ́dọ̀ Bukky Jesse, èmi tí mo sọ̀rọ̀ ẹ̀gbọ́n, mo máa ń fún respect pé ah, èèyàn ló ń sọ̀rọ̀ yìí.
Ẹ ń gbà yẹn, ó níyì gan gbà yẹn, ẹ mọ̀ pé ó níyì gbà yẹn.
Ó ní ìgan wà lábàdà láti ó ní ìlọ́wọ́ mi débi wípé ó ní bó ṣe ní ìlọ́wọ́ ẹmọ kíkan wà kọ́yọ̀ kẹ́ mú kan dání ní upstairs, kẹ́ wá jù sílẹ̀ lẹ̀, bó ṣe ní ìlókè yẹn ló ṣe jábọ́ lọ́wọ́ mi. Even as a matter of fact, lórí platform mi tí bá rí lórí platform mi tó bá sọ̀rọ̀, bọ́dà àti máa ń kó mẹ́rin, because ọ̀rọ̀ ẹ̀ máa ń irritate mi sìn. Kí ni nǹkan tá à ń sọ? Kí ló ń sọ?
Ẹ Ọlọ́run.
Wọ́n ń sọ̀rọ̀ justice, wọ́n máa sọ̀rọ̀ fracas ẹ láti sinẹ́, ó ṣe kinní kan, tèmi òun àti Yomi, tèmi òun àti ṣe kinní kan. Ọ̀rọ̀ ń tà ń sọ nìyẹn? Ṣé nǹkan tí àwọn èèyàn ń sọ tí wọ́n sọ lọ́wọ́lọ́wọ́ yìí nìyẹn?
Tó bá ń sọ̀rọ̀ ẹ báyìí, ó ṣáà máa gbé á ṣàmọ́rọ̀ láti wọlé ṣáà ni.
Èmi sọ fún àwọn èèyàn kan, mo dẹ̀ sọ sọ́kàn mi pé bọ̀bọ́ yà, I'm very sure wípé inú fracas ló ti wá.
Inú fracas ni.
Ó kàn disguise fáwọn èèyàn, ó kàn disguise fáwọn èèyàn ní inú fracas ló ti wá.
Ojú ẹ̀ dẹ̀ máa bọ́ ta.
Ọ̀. Bẹ́ẹ̀ máa wòrán very soon díẹ̀, mo mọ̀ kó jà bọ́ tàbí ẹ bá wò ó ní sọ pé olóhùn níṣẹ́ tó ń ṣe ẹ, you are one of the director kìnnìkan kìnnìkan tó lóun ṣe, mi mọ̀ bí tó lóun ti ṣe.
Director ọ̀rọ̀ wo ni lórí irọ́?
Ẹ má dà tí òróró ọ̀rọ̀ lẹ́gbàá, òróró ọ̀rọ̀ bá jáde, ẹ máa bá ń bẹ̀.
Ẹ máa bá ń bẹ, á dá fún yín.
Ẹ máa kíní kan bá ṣe ẹ̀yìn.
Ẹ pa gboyún mi ká, ẹ pa kẹ́ gba gboyún mi, ẹ máa bá ń bẹ̀ ni.
Támọ̀rí bá jáde, ẹ máa bá ń bẹ̀. Gbogbo bí lẹ́tí bá gbogbo yóò kò lójú tèmi, kò ní integrity mọ́. Tó bá sọ̀rọ̀ Dorcas, wọn á bá ẹ ń bẹ̀. Tó bá sọ̀rọ̀ gbá, wọn á bá ẹ ń bẹ̀.
Kó sọ̀rọ̀ yẹn sábọ̀dù báyìí, wọ́n á bá ń bẹ̀. Kó sọ̀rọ̀ yẹn sábọ̀dù báyìí, ibẹ̀ náà òun náà ló mọ̀ yẹn sábọ̀dù.
Tó àwọn tó lè bá ṣe yóò dẹ̀ wọ́n dẹ̀ fúnra wọn sense pé tó lè máa sọ̀rọ̀ báyìí, definitely eléyìí gan báwo ó kàn fi justice wọlé sí wọn lára nílé yìí, fracas ni, because èmi ìgbà wa tá a sọ̀rọ̀ ìta mọ̀ nípa fracas, àmọ́ wọn gba àmọ́ gbà àmọ́ ìwọ ló mọ everybody, ó mọ everybody. Tó bá dẹ̀ sọ̀rọ̀ báyìí, tó bá ti sọ̀rọ̀ kíníkan kíníkan báyìí, wàá sọ̀rọ̀ justice díẹ̀ o díẹ̀, tó bá máa báyìí, ó máa fi fracas gbáǹdì ni ẹ̀ láti sinẹ́ tó ṣe kíní kan, Yomi tó ṣe kíní kan, ìgbà tó ṣe kíní kan, ṣé ìyẹn náà ń sọ?
Ẹjọ́ máa sunkún kiri.
Láti tó dẹ̀ ti wà mẹ́ẹ̀sì tó ti wà lórí justice yìí sí ìmọ̀lára láti ẹni kó jáde kó sọ nǹkan kan tóun náà ti gbé ṣe. Tẹ bá sọ ní ẹgbẹ́ pápápá ẹ bàbá lè ṣe máa sọ nǹkan tóun
Ah, ó gbé nǹkan ṣe, ó ń pè káàkiri, ó ń pè kiri.
Àánú ìjọ tó ń dáwó ti fún bàbá 500,000 náà, so ó máa ló máa lẹ́nu ọ̀rọ̀, kò dẹ̀ nífẹ̀ẹ́ sọ̀rọ̀ nǹkan tí ò dáa tí gbogbo nǹkan tó ń ṣe lọ́dọ̀, kò ní fẹ́ sọ, because àwọn òun ti fún wọn lówó ń bẹ̀. So wáyé ní owó tó ń fún wọn, báwo ni kò ti wá ṣe? So pé in a way, bọ̀dá láti ọ̀rọ̀ tí wọ́n bọ̀ tẹ́ play sọ ìsọ, ó make sense 100% ju iṣẹ́ àkìlọ̀ ọlọ́wọ́n bá tún mí o. Ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yìí sọ, bọ̀bọ̀ yóò fi síwájú, kò fi sẹ́yìn, kò fi sẹ́yìn níwèé ẹ̀, ó sọ̀rọ̀ bó ṣe yẹ kí nǹkan ṣe.
Anywhere. God bless you, God bless you, God bless you.
Ẹ ṣé gan, bọ̀dá láti.
Ẹ ṣé jàre.
Ẹ ṣé gan.
Ẹ ṣé jàre.
Olórí ẹbí, mo rò pé Ishaq lẹni picture ẹ ti wà ń ta ni sà. Best caller.
Ishaq kọ́.
Oh, okay.
Akígbe márùn ti bí ni.
Oh, vengeance.
Vengeance.
Okay.
Akígbe márùn ní fọ, ó dẹ̀ fẹ́ deny fọ́tò yẹn, mi ò dẹ̀ ní bágbà fún kó deny.
Bọ̀dá Láti.
Ní má máa lò lórúkọ ẹ̀ nìyẹn.
Bọ̀dá Láti. Bọ̀dá Láti.
Ẹ jàre. Ẹ.
Bọ̀dá Láti, ẹ káàsán sà, ẹ káàsán àti dẹ́bi gbogbo ilé.
Ó yá, mò ń gbọ́ ẹ.
Ṣe rí Isiaq, ṣé olóríire èèyàn ló ń jẹ́ Isiaq ni? Ẹ wo gbogbo borúkọ ṣe pọ̀ tó ní orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, wọn ò wá rórúkọ rẹ̀ sọ èèyàn, wọ́n wá sọ ní Isiaq. Ṣé èyí ò ti mọ̀ pé ọpọlọ ẹ̀bí ti shark náà ló ṣe máa jẹ́ ni?
Fẹ́ fún ṣò rárá, mi ì fẹ́ fún lọ́rùn, mi ì fẹ́ fún ní.
So best caller tó ń tó best caller tí ò rọrùn sùn, bọ̀dá láti best caller tí ò rọrùn sùn, ẹ̀ ti rí i pé Mohbad ló gborun lójú ẹ̀.
Ọlọ́run kò rọrùn sùn. Àánú ẹ̀ dẹ̀
Mohbad ló gborun lójú ẹ̀. Pìtìpìtì ti bá kó o máa bẹ́ kiri, kó o máa fẹ́ pọ̀n jóbèlè jóbèlè kiri orí platform lórí àtijẹ́ torí igi ewédú tó máa send sí ẹ. Ẹ best caller ìsọnù olóbùkún, kó o ṣe àdúrú ẹ, kó o ṣe máa fò kó jìnnà jìnnà bọ́ sórí ó tẹ̀ wá mọ́bi tó yẹ kó o lọ.
Kí lẹ́gbọ́n òróró ọ̀rọ̀ máa ṣe ṣó ẹ bá ń bẹ̀. Kí yẹ sábọ̀dù máa ṣe ṣó ẹ bá ń bẹ̀.
Ẹ àṣẹ best caller ò níṣẹ́, àṣà láìníṣẹ́ tiẹ̀ ní best caller. Ẹ wá fẹ́ pọ̀n ròròró TikTok kiri, adúrú yín, adúrú yín, kẹ́ ẹ má mọ bí tẹ́ ẹ belong sí.
Mi ò ráyè panelist tó yẹn, máa join panelist káàkiri, máa jókòó sáàárín àwọn obìnrin káàkiri.
Máa àwọn obìnrin tẹnu bọlẹ̀ káàkiri. Best caller. Ìgbà tó wà lọ́dọ̀ Bukky tiẹ̀ sì ní ó níyì ńgbà yẹn gan. Kò tí ì di gbà.
Tó bá tẹ̀ tún fẹ́ ṣe analysis, tó bá tún ṣe analysis gidi, tó bá tiẹ̀ ń ṣe analysis gidi, bọ̀dálà tí ò bá wà òkè, ọ̀rọ̀ yín ló máa ń sọ lórí burúkú ò níṣẹ́.
Orin lèmi tiẹ̀ fẹ́ kọ fún. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti best caller.
Ní ìmọ̀ nǹkan tó nílé gbà lọ́wọ́ ẹ̀gbọ́n sẹ̀. Èmi
Òun náà ni mímọ kan tí mo ìdí tèmi náà fi máa ń dá lóhùn lẹ́ǹkankan nìyẹn. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti best caller. Ó bẹ̀rẹ̀ pẹ̀lọ́pọlọ lórí, ó wá padà parí ẹ̀ pẹ̀lọ́pọlọ látẹlẹsẹ̀. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti best caller. Ọlọ́run o, orin tèmi máa máa kọ fún nìyẹn torí kò lọ́pọlọ, kánú lọ́pọlọ ni. Ọ̀rọ̀ mi kọ́ ló máa máa rò kiri.
Ìgbà tó wà Bukky Jesse tí ò tí ì dígbà kolẹ̀ báyìí, ó pé ó ti wá síbí báyìí rí lẹ́ẹ̀kan.
Wàhálà, orin yẹn dùn, orin yẹn dùn.
Bukky Jesse kan ló pè mí kí n gan kí n tó aláwọ̀ ẹ̀ kó sọ̀rọ̀ ńjọ́ yẹn ní Bukky Jesse ló ní best caller, ipò wà mẹ́ẹ̀ pé kí n gbé call ẹ̀, kí n gbé call ẹ̀, máa pè sórí platform káàkiri ọkùnrin ẹni tí ò ní iṣẹ́. Helen, Helen. Ọmọ ọkùnrin ló sọ̀rọ̀, ọmọ ọkùnrin, ọmọ tí ò tó ló sọ̀rọ̀ tó lọ́pọlọ àti ẹ̀kún mọ̀ bóyá àgbàlagbà nìyẹn.
Common sense. Common sense demands that you check.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
It's just because àwa ò ní tètè dá wọn mọ̀. They will now pretend to be helpers. They will pretend to be comrades. They will pretend to be activists. Gbogbo ohun tó ń wà ojú wípé to hijack every movement, to hijack every cause for their own personal gain.
Gba bó ṣe ń sọ̀rọ̀ lọ́rọ̀.
Tẹ́ ẹ bá wá rí twist that is coming from them, you shouldn't be surprised. You will see because
Ó ti láòbò láòbò, ó ti gbé voice obìnrin.
And that can only weaken the introvert. Mo sọ pé a gbọ́dọ̀ gbẹnu dákẹ́. Yes, the introvert ó máa weaken ni wọn ni, but àwọn tá a wà on the field that are standing up, no, they can't stand the heat because every mind tó bá ń fight justice will constantly be finding connections. You want to focus, and these distractions will be coming if you don't have a super fire that can run this lower fire out of time. They will cause trouble. And since we stood up against them, ibo náà gbélé ní, ibo náà wà lẹ́nu? Because this has become, instead of turning it to a mental noise, we have now become a mental house.
Ọ̀rọ̀ yìí ò lọ́pọlọ jọ, ọ̀rọ̀ tí ò lọ́pọlọ ni, kò tiẹ̀ kò fúnyàn ní mòrá kéèyàn listen gbọ́n rubbish ọ̀rọ̀, rubbish, rubbish ọ̀rọ̀.
Ẹ jẹ́ ká compare mọ́ eléyìí tí Super Vibes sọ lẹ́ẹ̀kan.
Ìwọ náà gbọ́rọ̀ sọ̀rọ̀ eléyìí tó lọ́pọlọ lé.
Ó ní wọ́n máa béèrè wípé kí ló pa Mohbad, à ń wá justice fún Mohbad, ẹ máa lọ gbé picture èèyàn jáde, ẹ máa lọ gbé Arabu jáde fẹ́yàn, ẹ máa lọ gbé history life èèyàn jáde. Ṣé ẹni.
Hold on, onílé, fún mi one minute.
Ẹ̀yẹ gbọ́ statement kan tó pè é sí. The best caller tó ní ọgbọ́n lórí, tó ní idea. Ó ní àwọn ibi ẹ̀yẹ kíní máa wá, àwọn ọ̀kan àwọn kan máa dìde, kẹwàá kẹ face wọn, kẹwàá against wọn ló dáa. Now, as a best caller tó ní ọpọlọ, ọpọlọ ò sọ fún ẹ wípé no, tó bá tiẹ̀ ń sọ, ẹ jẹ́ ká máa correct wọn pé kò rí bẹ́ẹ̀, bó ṣe rí rè. Why tí wọ́n gbé tó bá gbé dà wá, kẹ́yìn náà gbé dà wá, tó bá ṣe wípé fracas ló ń dáhùn lára ẹ ṣẹ̀ṣẹ̀ understand? Ìgbà tó ń sọ̀rọ̀ yẹn, ó yẹ kó máa rò wípé a lot of people ló ń wù ẹ́ bí ẹni tó lọ́pọlọ, a lot of people ló ti mọ̀ ẹ́ bí ẹni tó bí as a best caller. Why tí wọ́n wá bí the best caller ẹ pé, ah no, má jẹ́ behave bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ lókè wọ́n ti tí Yomi bá ṣe nǹkan àbí tí ilé ìlàsí bá ṣe nǹkan, kí wọ́n wá wò pé best caller tó jẹ́ ẹ̀kọ́ wá ní à ní ẹ̀yìn tí ẹ̀yìn èèyàn mi, ẹ má jẹ́ ká wo bẹ́ẹ̀ o, ẹ jẹ́ ká wo in another
Another angle.
Pé báwọn ṣe ń rò, báwọn ṣe ń rò from another angle, báwọn ṣe ń rò, bó ṣe rí, mọ̀ to talk against those people, because mi understand mi máa ṣe ronú.
Fracas ni now. Ọlọ́run ló mẹ́ni tó wà nù fracas, Ọlọ́run ló mẹ́ni tó wà nù péjì yẹn, àṣírí ẹ̀ dẹ̀ máa tú.
Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló mọ̀. But this man is a big fracas, big fracas ni tó jẹ́ pé ó ti díngí nínú fracas, ó ti gbóná nínú fracas.
Ọlọ́run dẹ̀ máa expose ẹ̀. Ẹ̀yẹ gbọ́rọ̀, ẹ wá gbọ́.
A máa gbọ́ compare ara wọn, máa gbọ́, mo ń gbọ́, ẹ máa gbọ́.
Ibo náà gbé lẹ́nu? Ibo náà wà lẹ́nu?
Mo ń gbọ́ sí super vibe yẹn dà.
So where exactly are we? Ibo la wà ń sìn?
Very simple.
Ibo gangan la wà ń sìn? Like I said, ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń ṣorí burúkú, tẹ́ ń wówó lórí òkú ọmọ yìí, wọ́n ní kì í sọ fẹ́ sọ, kì í wọ̀ fẹ́ wọ̀ o. Ọmọ orí gbà kan orí ìdíjókòó o. Ọlọ́run bá gbọ́, kò ní sàn fún gbogbo yín, kò ní wọ̀ fún gbogbo yín. Ẹ ní rí bá ti ṣe gbogbo yín tẹ́ kóra yín jọpọ̀ lórí ọ̀rọ̀ ìlérí Olúwa ọmọ alọ́ba, tẹ́ fi ń pa owó, tẹ́ ń kó jọ, tẹ́ ń jẹ́ bó ṣe wù yín, tẹ́ ń gbowó, ẹ kò kú ọmọ ọlọ́mọ, ẹ fi ń pa owó, ẹ kò kú ọmọ ọlọ́mọ, ẹ fi ń kọ́lé, ẹ fi ń ra mọ́tò.
Mi ń play mọ́, mo ti receive message kan. Wọ́n ní má play mọ́.
Ẹ wo, ẹ wo.
Mo ń ọ̀rọ̀ ọlọ́pọlọ nìyẹn. Jẹ́ wá wá fọ́tò Gùrẹ́sì yẹn wọ́n sà. Òun ni bí Gùrẹ́sì ṣe wọnú inbox àwọn èèyàn lọ, òun lẹ ti rí. Ó ní don ẹ ti rí.
Tí ẹ gbé súnmọ́ kíní dáadáa kí gbogbo àgbáyé rí, gbogbo ayé fẹ́ rí.
Ó ti rí bí Gùrẹ́sì ṣe wọnú inbox àwọn tó ń follow mi, bó ṣe ń wọnú inbox wọn lẹ ti rí yìí o. Òun ló leléyìí o, wàá bẹ̀ ká síta. There's a message. You only don't know if I should call you. Try to know how you monetize YouTube. Baba Mohbad need to monetize some of his song that are being posted. And I don't know if you know how they do it. Ìyẹn wá dá wọn lóhùn pé, "Ah, I don't monetize my YouTube o. In fact, I don't do any of such at all." Ó wá ṣẹ̀ ní okay. Ṣe rí i pé bàbá gangan tó ní super vibe tó sọ̀rọ̀, ó rọ̀rọ̀ sọ wípé àwọn kan fi cash out. Bàbá gan tó lọ mọ́ ń fi nǹkan ẹ̀ cash out. Bàbá tó nà ọmọ fúnra rẹ̀, ó ń fi nǹkan ẹ̀ cash out. Tí ó bá fi nǹkan ẹ̀ cash out, monetization ló kànkan. Ṣé monetization ló kànkan lọ́wọ́ tá a wà yìí?
Bọ̀dá láti àṣeéṣe Àṣeéṣe lòun náà fi òkú Mohbad, àṣé owó ló wá fi òkú Mohbad gbà lórí
Ṣé monetization ló kàn?
Ẹ àṣé owó ló wá fi òkú Mohbad gbà. Àṣé òun ló fi máa ń tẹnumọ́, àṣé òun ló fi máa ń sọ pé ẹ wọn àwọn tó bá gbowó lórí Mohbad, àwọn tó bá ń gbowó lórí Mohbad, báwo ló tiẹ̀ ṣe máa ń sọ bẹ́ẹ̀ ni pé Mohbad ṣiṣẹ́ síyàn kan lọ́wọ́ kí Mohbad tó kú? Báwo ló tiẹ̀ báwo mo ṣe lè máa ń lo ló máa ń lo language yẹn?
Eléyìí bíi two days ago ni. 2 days ago ni, 2 days ago ni. Àná ló yẹ kí n sọ̀rọ̀ ń pa ẹ̀ torí pé mi ì jáde lánàá ni. 2 days ago. Ó ní there's a message before, there's a message lókè yìí bẹ́ẹ̀ tí message ti bẹ̀rẹ̀, "Don't know if I should call you. Try to know how to monetize YouTube. Baba Mohbad need to monetize some of his song that are being posted, and I don't know if you know how they do it." Ẹ tó wà máa lọ wọnú inbox àwọn ebi ẹ rí pé
Ó yẹ kẹ́nìyẹn ó yẹ kẹ́nìyẹn gbé sáré, kò yẹ kó tètè kọ́ tẹ, ó yẹ kó gbé sáré, kó sọ pé àwọn lè ṣe
ẹni òṣó ní wàhálà ni, ẹni òṣó ní wàhálà ni.
Ọba gbé sáré
Ẹni
Àǹtí Debbie o,
kí comment ẹ
òṣó ní wàhálà ni.
bẹ́ẹ̀ni yẹn ṣe tètè bẹ́ẹ̀ni yẹn ṣe tètè cut ẹ̀ off ló dáa, kó má pẹ́ lórí mi, kéṣinṣin kéṣinṣin má bàa bà kó tó di pọ́n lọ manipulate ẹni ẹlẹ́ni ẹgẹ́.
lè pọ̀.
Bẹ́ẹ̀ni yẹn ṣe tètè ya yà tó ṣe gbàdúrà Ọlọ́run yà mí yéṣù tó tètè ya sá fún, bẹ́ẹ̀ náà ló ṣe dáa.
Ẹ̀yin tẹni torí ẹ̀ mo ṣe wá wò ó pé tábà náà ń wá justice, tẹ́ bá ní Mohbad fẹ́ rí justice, níbo ló fẹ́ bá yọ náà lèmi ń rò now, because bàbá tó ní ọmọ gan ti bà ayé justice yìí jẹ́.
Honestly.
Bàbá tó ní ọmọ gangan ti bà ayé ẹ̀ jẹ́ pẹ̀lú nítorí selfish interest, self interest títí ẹ̀ tó ní.
Dóò kò lè kò sí nǹkan tí Dóò kò sí nǹkan tó bọ̀dá láti bọ̀dá láti Ẹ bọ̀dá láti kò sí nǹkan tán lè sọ pé Jòsí ṣe tó sì máa jọ mí lójú.
Ṣé ẹ rí pé Abọ́sẹ̀dé ò parọ́? Abọ́sẹ̀dé ò parọ́. Abọ́sẹ̀dé ò parọ́ bẹ́ẹ̀ yẹn.
Jòsí tó lè náwó GoFundMe tán ní kán fi wá justice fún Mohbad, tó lè lọ kọwọ́ bọ̀, tó lè lọ ná gbogbo ẹ̀ láì kó ẹyọ kan, tó lè lọ ṣe fake autopsy, tó sọ pé òun ṣe autopsy láì kówó lẹ̀ láti fi ṣe autopsy, tó lè ṣe gbogbo yẹn, tó lè ṣe awúrúju yẹn.
So tó lè lo owó tó ní kí wọ́n fi wá justice, tó lè lọ fi kọ́ studio, tó lè lọ fi gba ṣọ́ọ̀bù fún stepmother, tó lè lọ fi kó ọjà, tó lè lọ fi ra block, ra ilẹ̀, kọ́ chọ́ọ̀chì, tó lè lọ fi gba ọmọọṣẹ́ yín, tó fi ń san salary fún ọmọọṣẹ́ yín, kò sí àrà tí ò lè dá. Kódà tó bá ní.